All right, it's your favorite presenter, VJ Figure, like you all know, on SAJETTV, live at Afe Babalola Hall, somewhere around NTC. And here we are having live on Woman of Substance Empowerment Initiative. And this sets we are seeing at our back here now, they are having their celebration today at the 7th and 8th sets of beneficiary. Keep watching.
Ẹ̀mí mímọ́ wá gba yìí wá, a tún dúpẹ́, a tún yìn ẹ́ lógo nítorí pé o jẹ́ kó ṣeé ṣe fún wa ní òní. Ní orúkọ Jésù, wá gbọ́ ọpẹ́ wa, wá gba yìí wá. A dúpẹ́ lórí àwọn màmá wa tí wọ́n ń tọ́jú àwọn ọmọ yìí, àwọn bàbá wa tó jẹ́ pé agbára ẹ̀mí mímọ́ yóò máa bá mi fi dì wọ́n mú ní orúkọ Jésù, wá ró wọn ní agbára. Agbára tí wọ́n fi máa tọ́jú àwọn ọmọ, ẹ̀mí mímọ́ wá ró wọn ní agbára. Gbogbo àwọn tá a wá jẹ́ àwọn òbí, lórúkọ Jésù, a ní fojú sunkún àwọn ọmọ yìí. Gbogbo ìṣerere àwọn ọmọ wa lórúkọ Jésù á máa ṣojú wa. Iléeṣẹ́ wọn yìí kò wá ní jóná. Wàhálà àti ìdààmú kò ní wọnú ayé wọn. Mo kí àwọn màmá wa, mo yìn wọ́n, mo gbé wọn ga nítorí pé wọ́n ní Ọlọ́run nínú ayé wọn. Ọlọ́run bù sínú iṣẹ́ wọn, Ọlọ́run dáwọ́ lé wọn ní orúkọ Jésù. Ohun tó ń da nínú ayé yìí kò ní díbàjẹ́. Ohun tẹ́ ẹ ní tẹ́ fi ń ṣe ògo lórí ayé àwọn gbogbo àwọn ọmọ tó wà ní ọ̀dọ̀ yín lórúkọ Jésù, ẹ̀mí máa dáwọ́ lẹ́yìn náà. Ìmísí Ọlọ́run àti agbára Ọlọ́run àti ògo Ọlọ́run yóò ṣí ìdìbò yìí. Ẹnikẹ́ni nínú àwọn òbí àní sọ wọn nù. Gbogbo ìṣojú àwọn ọmọ yóò máa ṣojú wa. Owó tá a fi máa tó àwọn ọmọ ẹ̀mí orúkọ Jésù, èmi máa ń yànjẹ́ fún wa. Jésù Kristi ní a gbàdúrà. Àmín.
Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran. Ọmọ mi ní gíláàsì mi, ọmọ mi ní gíláàsì mi. For Jésù, àwọn ọmọ wa wọn ò ní disappoint wa. The next thing on the program is national, state and HOSEI anthem.
Tí a pè yín tí ẹ jẹ́ wa. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òbí tí wọ́n fọmọ wọn sílẹ̀ fún ẹ̀kọ́. Mo fẹ́ dúpẹ́ fún àtìlẹ́yìn tẹ́ ṣe fáwọn ọmọ yín, tí ẹ ràn wọ́n lọ́wọ́, tẹ́ gbà wọ́n yànjú láti forí ti ètò yìí, torí pé 100 of them la fún scholarship, but lẹ́yìn báyìí just 67 or 66 of them ni ó wà lórí ìjókòó. Àwọn kan ti rí admission, àwọn kan drop out. Mo mọ̀ pé kí ọmọ tó bá máa ṣoríire pẹ̀lú àtìlẹ́yìn àwọn òbí ni. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin òbí tẹ́ fi owó, tẹ́ fi ọ̀tùnú àti àtìlẹ́yìn tẹ́ fi fáwọn ọmọ yín láti parí. Ẹ ṣé gan ni, wọ́n máa di ńlá o, ẹ máa jèrè wọn kalẹ̀ o, àrídùnnú ló máa jẹ́ fún yín, wọ́n máa tọ́jú yín lágbára Jésù. Ẹ ṣé gan ni. Wọ́n á tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ trainers tí wọ́n ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láì gba kankan. Ah, ṣé lórí ìjókòó ẹ̀ ṣáàmù trainers ní látọ̀wọ́ ẹ́ àwọn èèyàn pàtàkì ní àwùjọ, àwọn tó ṣe é ní láàyàn, àwọn tó ṣe é dúró tì yàn pé ẹ̀ àwà lẹ́yìn ẹ̀. Three goes for all the trainers. Thank you guys. Àwọn díẹ̀ díẹ̀ ni wọ́n ti ń dé. Ẹ ṣé gan-an ni, a mọ rírì yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa pè ní àwọn ọmọ yìí tí bàbá ṣe yìí jẹ́, àwọn ọmọ mi ti bá kan jẹ́. Pẹ̀lú ẹ̀ náà, ọdọọdún bá ṣe ń fọmọ fún wọn náà ló ń train wọn. Wọ́n kó àwọn ọmọ yẹn mọ́ra bí ọmọ, wọ́n fún wọn lóúnjẹ. Mo tiẹ̀ láwọn trainer tó jẹ́ pé bí oúnjẹ ọ̀sán kàyí máa jìṣẹ́ ìtọ́jú ẹ̀rì trainer tailor kó máa sóúnjẹ ọ̀sán fún gbogbo àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lábẹ́ ẹ́. Ìmí afọmọ lówó, ìmí afọmọ lówó exam mélòó mélòó. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló máa san fún wọn. Ẹ ṣé púpọ̀. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mentors, àwọn tó máa ń wá ní every Friday, tó máa ń bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, tó ń bá wọn lọ́rọ̀ yànjú. Three goes for the mentors. Thank you, mentors. We appreciate you. We love you. Àní fún wọn lówó mọ́tò. Ìgbà míì gan àró mi fún wọn. Bẹ́ẹ̀ ni ọdọọdún wọn máa máa wá. Ìmí ìgbà àgbà míì kan tó wá tí báwọn ọmọ sọ̀rọ̀ tán, àwọn ọlọ́mọ ní ibi ìmọ̀ ooru máa fún yín fan, àfún yín lówó, àwọn ọlọ́tún máa support wa pẹ̀lú pé wọ́n fún wa ní àsìkò wọn, ìmọ̀ wọn, ọtọ́ fún iyebíye ní àwọn ọlọ́tún máa fún wa lówó, wọ́n máa fún wa ní nǹkan. Ọlọ́run ló máa sọ fún yín. Fún 6 months wọ́n torí dúró, wọ́n kọ́ṣẹ́, wọ́n kẹ́kọ̀ọ́, a bá wọn wí, wọ́n gbẹ̀kọ́. Tó bá sọ́dọ̀ mi Friday, lẹ́yìn tá a bá bá wọn sọ̀rọ̀ tán, ètò máa fọ toilet á fọ toilet, ètò máa gbálẹ̀ máa gbálẹ̀, ètò máa lọ́jà máa lọ́jà. Mò ń wò wọ́n bẹ́ẹ̀ ló ń ṣe. Ẹ bá mọ̀ wọ́n máa yé ìsìn, ṣé mọ̀ pé wọ́n ń ṣe irú ẹ̀? Wá ní kí ló ní tí mi ò ní? Wọ́n ní máa fọ toilet, ó máa lọ ni. Ṣùgbọ́n àwọn ìgbẹ́kọ̀ọ́ jẹ́ ká ṣá wọn látẹ̀wọ́. Àwọn ọmọ àrídùn wọ́n, gbogbo yín ló máa di ńlá. I will see you in the future and I'll be proud of you in the mighty name of Jesus. Wọ́n ṣe oṣù 6, 6 months, right? 7. Nínú gbogbo àwọn ọmọ tí mo ti ń tọ́jú, àwọn ọmọ ni wọ́n. Gbogbo ọmọ fẹ́ràn, ṣùgbọ́n àwọn ọmọ ìfẹ́ràn mi, mi mọ mo ṣe lè sọ. Ṣé wọ́n pọ́tọ̀ ni mo fẹ́ràn wọn? Ọ̀tọ̀ ni ọmọ fẹ́ràn ẹ, àwọn eléyìí fẹ́ràn mi. Lẹ́yìn tí bá ti ṣe tó ká. I've never told you this before. I'm just telling you because I want your parents to know how special you guys are. Nígbà tí bá ti rán wọn ṣẹ́ tó bá ti ṣe gbogbo ẹ̀, tó wá ní ká máa lọlé, ní àwọn bá gbogbo oúnjẹ yẹn láti lè ṣe ká ti sọ̀bẹ̀ sílé fún yín. Kí lè máa jẹ ní àárín ọ̀sẹ̀? Mummy, kí lè kíní kan? Mummy, eléyìí. Ah! Màmá òwe ẹ̀ irú àwọn wò lélẹ̀. Àwọn ti tẹ́lẹ̀ náà máa ń ṣe, ṣùgbọ́n wọ́n máa rún mú. Àbí tó bá ní kó ṣe ẹyọkọ ẹyọkọ yẹn lọ́ máa ṣe. Ṣùgbọ́n àwọn lè máa tẹ̀bà tí ní.
We are not saying bye-bye, right? Àti ilẹ̀kùn for life. So we are going to have the presentation now. And I'm going to tell you one question, one question. We did practicals and the gbogbo orí wọn yìí, àwọn ló ṣe. Aṣọ tí mò ń wọ̀ yìí, àwọn ló rán. Àwọn tó kù yìí. Àwọn Beaumont Fashion. Ẹ̀yin lẹ bá gbé first gbogbo ìgbà, you come first again this year. Well done. Beautiful. I love it. Well done. Gbogbo nǹkan tó fi sórí ìyá àwọn lọ ṣe. 6 months ìtọ́ tí wọ́n jáde secondary school lọ bẹ̀rẹ̀ ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wọn, wọn ò tí ì mọṣẹ́ kankan. Láti wà jáde secondary school, wọ́n sùn, wọ́n jí, wọ́n jẹun. Mo dẹ̀ máa ń sọ fún wọn, àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Tó bá lọ máa lórí ọkọ tó lórí ọkọ ńkọ́. Àwọn olórí ọkọ gan ọkọ kò fẹ́ bẹ̀rù dání mọ́. Àwọn kò fẹ́ liability mọ́. Ẹ tó máa bá wọn fọwọ́sowọ́pọ̀ tó máa gbé wọn lókè lọ wá. Bàbá ti ké bàbá ti bàbá jókòó sílé wà nítorí pé o bímọ. Ó jókòó lẹ́kẹ̀kẹ́ o tún wọ́ ó ti ṣe mistake. Ṣé aláwọ̀ lélẹ́yìí? Adùn fẹ́ lélẹ́yìí. Ọjọ́ kọ́kọ́ tó ní dúró wọ̀ bẹ́ẹ̀. Àwọn ẹni máa gbárùkù ọkọ lẹ́yìn wọ́n máa tọkọ bá fi 1,000 sílẹ̀, èlò lẹ́yìn máa fi sílẹ̀. Tẹ bá ti kọ́ṣẹ́ tán, ẹ bá ti kọ́ṣẹ́ tán, ẹ máa ti lọ school abẹ́kọ̀ọ́, ẹ máa kàwé, ẹ ṣe master, ẹ ṣe PhD, àbí bẹ́ẹ̀ kọ́? Lágbára Jésù. Love you guys, thank you.
How can you encourage skills among the youth, sir?
These are the type of things we can be doing to encourage skills. Doing this type of program will be encouraging skills. Many boys and girls you find in bad hands today, 50% are due to their own fault. The balance of 50% are due to me and you. To the trainers, I want to appreciate all of you. On behalf of myself, the organizers, I say thank you to everybody. Yeah, thank you.
Good afternoon.
Good afternoon, sir.
How are you doing?
I'm good.
All right. Tell us about yourself.
My name is Alarape Ridwanullah.
All right. Alarape Rilwan, what exactly are you doing here today?
We are having our graduation ceremony of Woman of Substance Empowerment Initiative.
Woman of Substance Empowerment Initiative.
Empowerment Initiative.
So can you tell us short about it for viewers all over the world that don't understand exactly you're doing here today?
Okay, Woman of Substance Empowerment Initiative is like a non-government organization, NGO, that help youths when they're out of secondary school with some handwork that they can be busy with before they enter university or polytechnic or wherever. So before then, they can be able to see in just 6 months. I'm a photographer now. Within 6 months, I've been able to learn a lot, and other people have heard. And one of us was the one who steal my clothes actually. So you can learn whatever you wish to learn. Then when you enter school, you can be using it as a little way to get your pocket money anyhow.
All right. Thank you very much. Your name once again.
Alarape Ridwanullah.
All right. Thank you.
Thank you.
All right. Tell us about yourself.
Yeah, my name is Ayokomi Lawrence Ayomide. I'm 18 years old.
Okay. All right.
Yeah.
Ayomide, why are you here?
I'm here because of the graduation we are having today at Mose. We are graduating after 6 months of learning skills, different skills.
Okay.
Yeah.
What exactly have you gained so far from this empowerment?
Yeah, I've gained a lot. I've gained a lot, a lot because when we started this program about 6 months ago, I was not like this. Yeah, a lot of things have changed about me. The mommy, Mrs. Abiade, she has taught us a lot of things, moral, everything, and then I've acquired a skill because I learned catering, so it has helped me. Even when I'm in school now, that's what I'm doing in school.
Okay, that's to tell us that you can cook various type of food.
Yes, I can cook different type of foods.
All right, thank you very much. Your name once again.
Lawrence Ayokomi.
All right, you're welcome once again. Something already.
Yeah, thank you.
All right, tell us about yourself.
My name is Ayinla Fatia. I'm 16 years old and I'm also a baker.
Okay, so what exactly are you doing here today?
We are here for our graduation, my graduation and my colleagues' graduation.
All right, can you tell us what you have learned so far in this empowerment?
I've learned from our woman to always be great and to always have the ability to do things on your own and depend on yourself and not on others. And I've also learned a lot from my boss that it is always good to depend on yourself and not on others, so that you'll be able to have life focus.
All right, thank you very much. Your name once again.
My name is Ayinla Fatia.
You're welcome once again.
Thank you.
About yourself.
My name is Jumoke. Jumoke. I don't know, but what do you mean by about myself?
Okay. What exactly are you doing here, Jumoke?
We are doing graduation actually. So we are here for our graduation.
Okay. So what are you graduating on? What have you learned?
I'm graduating on confection, as in catering, art and pastries and confectionery.
Okay, that means you can bake different kind of snacks. All right, so how can you encourage others that are not here?
They should try and focus on whatever they can do. They should try and have a skill, even if they will not go to school. They should try and learn a skill and acquire a skill. I think that's the advice I have for them.
All right, your name once again.
My name is Jumoke. Thank you.
All right, thank you very much once again. Good afternoon, you're looking beautiful.
Thank you, sir. Good afternoon.
All right, tell us about yourself.
My name is Fakunle Oluwaseyi Temitope.
Okay, Fakunle Oluwaseyi Tope, what exactly are you doing here?
I'm learning fashion designer.
I thought you have something here to show to us.
Yes, this is my own clothes. It is called 6 pieces. I cut it and sew it by myself. That they should come to this place and enjoy themselves and learn well. Thank you.
All right. Your name once again.
My name is Fakunle Oluwaseyi Temitope.
Good afternoon.
Good afternoon, sir.
I can see you're very, very happy to be here. All right, tell us about yourself.
I'm Anoluwapo by name, and I have learned decoration and event planning at Alon Impression at Oluyole.
Okay. How can you show that to us? Are you among those people that did the one we are seeing right now?
Yes, we did it yesterday afternoon, and we finished it yesterday night.
Okay, how can you encourage people about skills?
And skills is a very good thing because this Nigeria we find ourselves, most people are not using their education to make money, but the skill they learned is very, very useful for them. Even though they are unable to get employment in big companies, they can just start their business little and they will become something great.
Thank you very much. Your name once again.
Anoluwapo.
All right, thank you once again.
You're welcome.
You know how you're doing?
I'm fine.
All right, tell us about yourself.
My name is Esther.
Skills you have learned so far.
As you can see, we are at an Aare Afe Babalola Hall celebrating the 2022nd graduation. It is for the 8th and 7th set, and we are here to showcase our talents, we are here to showcase our skills. As you can see, I'm a fashion designer, so I still do this myself.
All right, so what will you call this? What style is this? What will you call this? Because people are watching you right now.
Okay, this is a wrap dress. A wrap dress with puff hand. That's it. I will use satin bridal.
All right. All right, thank you very much. Your name once again.
My name is Esther.
All right, thank you once again.
I'm fine.
All right, I can see you are fine already. All right, tell us about yourself.
HOSEI is a non-governmental organization, and they train youths to learn different skills and acquisitions of your choices. So yeah, I'm learning catering as a work or skill.
Okay, you learned about catering. So tell us an example of what you can cook or what you have learned here that you can tell people that this is what I can do and this is how to do it in just like 1 minute.
Okay, catering, we deal with intercontinental dishes and continental dishes. So I can cook Chinese fried rice, I can cook Nigerian fried rice, I can cook Singapore noodles, I can cook native jollof rice, anything.
Okay, that's to tell us that you can cook beyond our natural food in Nigeria, right?
Yeah.
All right, your name once again.
My name is Stella.
All right. Thank you once again.
Thank you, sir.
And bead making. Actually, this bead you are looking on my neck, I made it myself. With the crystal, I made it myself. And with my precious fan, I made it myself. This is the front and this is the back. I made it with different accessories. And with this, my fascinator, I made the hair myself. So, and my friend made my hair and my face for me. So that's all.
I can see it's plenty, really, really, it's plenty.
Yeah.
That's what they call opo. All right. Do you have any brand about this thing?
Actually, no, I don't.
Still working on yourself?
No. Yes, I will still work with it.
Okay, how can you encourage others that are not here today?
My encouragement is that they should have the perseverance, because if not because I have the perseverance to learn this thing, I won't have learned it till this time. So they have to have the perseverance. So they should just focus on what they are doing, because this thing is very, very good. In fact, I really appreciate my president, Woman of Substance Empowerment Initiative. She's such a darling to me. In fact, she really helped my life. She changed my life. She transformed my life to a better place. Thank you.
Your name once again.
My name is Adedamola Deborah.
Thank you once again.
You are welcome.
All right, good afternoon.
Good afternoon.
How are you doing?
I'm fine, thank you.
I can see you're fine. You're very, very happy being here today. All right, tell us about yourself.
Okay, so my name is Umar Eniola. I'm 17 years old. I learned at Top K Confectionaries at Oluyole, and this is my project for today.
Ẹ dárúkọ yín fún àwọn aráalé àti àwọn tó ń wò yín lórí ìkànnì SAJETTV lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok, orúkọ mi ni Mrs. Folúkẹ́ Umar.
Kí ni nǹkan tẹ́ wá ṣe níbí gan pàtó?
A wá fún àṣeyẹ àwọn ọmọ wa tó ń ṣe graduation lénìí. Nǹkan tá a wá fún nìyẹn.
Kí ni ẹ kọ́kọ́ rò, kí ni èròǹgbà yín nígbà tí ọmọ yín kọ́kọ́ bá yín sọ pé òun fẹ́ wá ṣe nǹkan báyìí tó ń ṣe ní èní? Bó lẹ ṣe rò ó, kí ló wá sọ́kàn yín?
Ah, inú mi dùn torí pé òun kọ́ ni àkọ́kọ́. Mo ti ní product mẹ́ta nísìn nínú organisation yìí. So inú mi dẹ̀ dùn because ìgbé ayé wọn ó bá mi yí padà. Èyí tí mo ṣe ní second one, in fact, mi believe pé ó lè learn fashion designing because iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. So ó jẹ́ nǹkan tó kókó tẹ̀ ní passion fún. But all glory be to God, nípa organisation yìí, she is now a designer.
Mọ́mì, ọ̀pọ̀lọpọ̀ wọ́n rò wípé tí a bá lọ iléèwé nìkan ni pé iṣẹ́ ọwọ́ ò nítumọ̀. Àmọ̀ràn wo lẹ lè ní fún irú àwọn ẹni tó ní irú èròǹgbà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ah, iṣẹ́ ọwọ́ ti kúrò níbi tá a fi sí o. Èrò yẹn dẹ̀ ti yí padà because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa ó ti gbà kí ó ti fa kí oníkálukú kan ní iṣẹ́ ọwọ́. Ibi tọ́mọ mi ti kọ́ṣẹ́, graduate ni, ó ṣe tán, kò síṣẹ́. So iṣẹ́ tó ń ṣe nìyẹn, ibẹ̀ náà lọ́mọ ti learn. So she is doing fine nínú iṣẹ́ yẹn.
Ẹ ṣé púpọ̀ mà, orúkọ yín lẹ́ẹ̀kan sí, mọ́mì.
Orúkọ mi ni Mrs. Folúkẹ́ Umar.
Ẹ káàsán, dádì.
Ẹ káàsán.
Ẹ dárúkọ yín fún àwọn aráalé àti àwọn tí ó ń wò yín lórí ìkànnì SAJETTV lọ́wọ́lọ́wọ́ báyìí.
Orúkọ mi ni Abọ́dẹrìn Akọ́láwọlé.
Kí ni nǹkan tẹ́ wá ṣe níbí gan pàtó?
A wá bá ọmọ wa tí ó ṣe àṣeyege ní bíbáyìí, a wá bá a yọ̀ ni.
Ìgbà tí ó kọ́kọ́ sọ fún yín pé òun fẹ́ ṣerú nǹkan báyìí, kí ni èròǹgbà yín? Ṣé ẹ wò wípé ìwé ni kókó, ẹ báwo ló ṣe lọ ṣiṣẹ́ ọwọ́, torí ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò bẹ́ẹ̀, báwo lẹ̀yin ṣe rò nígbà náà?
A fìgbà kankan rò ó pé a fẹ́ mú ìwé lórí iṣẹ́ ọwọ́. Ìdí ni pé even ẹni tó lọ sílé ìwé ńsìn gan, tí ò bá ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́ láti fi kín lẹ́gbẹ̀ẹ́, ó máa jẹ́ complete liability lórí àwọn òbí tí wọ́n bí ni. So ó sì ti hàn pé gbogbo ọmọ tó níṣẹ́ ọwọ́ lọ́wọ́ kó tó di pé wọ́n lọ sílé ìwé, ní ọ̀nà kan àbọ́nà kejì, wọ́n fi máa ń rọ àwọn òbí wọn lọ́rùn nípa pé a fẹ́ náwó gbá, a fẹ́ náwó àwo. So ìgbà tó sọ fún wa, nǹkan ìdùnnú ló jẹ́ fún wa.
Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn bàbá bíi tiyín tí wọ́n rò wípé nǹkan tí ẹ fọmọ tí ń ṣe pé òun ni ọ̀nà tó tọ́?
Ẹ̀mí nígbàgbọ́ pé bàbá gidi tó fẹ́ ọjọ́ ọ̀la gidi fún ọmọ ẹ̀ kò lè fìgbà kankan rò wípé irú àwọn nǹkan báyìí kò ń ṣe nǹkan gidi. Àmọ̀ràn mi fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó wà níta, pàápàá jùlọ àwọn òbí tó jẹ́ pé wọn ní èròǹgbà láti fi ọmọ wọn sídìí ẹnu ìkọ́ṣẹ́ kankan, òun ni pé àbámọ̀ kò ń ṣíwájú ọ̀rọ̀, ó máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ni. Àsìkò tí àbámọ̀ ó bá dẹ̀ dé, ó ti máa ń bọ́ jù.
So kò sí ìmọ̀ kankan tó jọba tó waste. So kí wọ́n fún àwọn ọmọ láàyè láti kọ́ṣẹ́ ọwọ́, pàápàá jùlọ bí ètò ọrọ̀ ajé ìlú wa bó ṣe rí báyìí. Ó yẹ kí a lè gbárùkù ti àwọn ọmọ láti kọ́ṣẹ́ ọwọ́, torí púpọ̀ nínú àwa tá a jẹ́ òbí gan, ìgbà tá a dàgbà débi tá a dàgbà dé la padà rí i pé tó bá jẹ́ pé a ti mọ̀ pé bí ó ṣe rí nì, àbá gan àbá ti kọ́ iṣẹ́ ọwọ́. Torí kò síṣẹ́ kan.
Ẹ káàsán ọmọ mi.
Ẹ káàsán o.
Ẹ dárúkọ yín fún àwọn aráalé àti àwọn tí ó ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìkànnì yìí.
Orúkọ tèmi ni Ìyáàfin Abọ́dẹrìn.
Ẹ kí ni ẹ wá ṣe níbí gan pàtó?
Mo wá ṣe graduation ọmọ mi ni. So nǹkan tí mo bá wálé nìyẹn.
Kí ni nǹkan tí ẹ lè sọ wípé inú yín dùn tí ọmọ yìí mú wálé lórí nǹkan tó ń ṣe lénìí?
Inú mi dùn gangan, inú mi dùn gan. Tán bá níta nínú ẹ̀ dùn jù lénìí, èmi ni ayọ̀ mi kún, inú mi dùn. Pàápàá jùlọ ọ̀gá tó dá iléeṣẹ́ yìí sílẹ̀, kọ́lọ́run kó má rẹ̀ nílẹ̀, kó tún máa lọ òkè sí i. Because ó jẹ́ káwọn ọmọ mọ a lot of things. Tó jẹ́ pé wọ́n kàn jáde, wọ́n máa rìn káàkiri, kò sí yẹn bí àtìgbà tọ́mọ mi ti jáde secondary school báyìí tán ti wá fún un ní fọ́ọ̀mù yẹn tó ti bẹ̀rẹ̀, kò sí ìsinmi pé mò ń ṣeré. Ẹ mọ̀ pé Yorùbá dẹ̀ sọ pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń bẹ̀ níṣẹ́, kò sí yẹn. So inú mi dùn gan. So mo dẹ̀ tún ní ìmọ̀ràn fún gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn pé kí kálukú ká tún jọ fọwọ́sowọ́pọ̀, torí tá a bá rírò èèyàn bíi 10 bí irú ẹni báyìí tó dárú nǹkan báyìí ní Nàìjíríà, in fact Nàìjíríà ó ti dùn jù. So inú mi dùn gan.
Ẹ ṣé púpọ̀ mà, orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Ìyáàfin Abọ́dẹrìn Ṣaléwà.
All right, ẹ ṣé lẹ́ẹ̀kan sí mà.
Rárá sà.
All right, tell us about yourself.
My name is Busayo, and I'm a makeup artist, the CEO of Busi Crown Makeovers.
All right, what really inspired you to work for this empowerment?
I like to impact knowledge to people. So even on my own, I do like a free training for people. So when Madam Abiade is like an aunt to me, so she just called me a few years ago that she wants to start a program and she'll be sending some students to come and train under me. I was glad, and we started together.
Okay, so how can you talk about this empowerment just in seconds?
I believe that it's shaping lives because they are starting at a very early age. So definitely, by the time they go to school and spend at least 4 years still doing this, and even those that are unable to go to school immediately, they started from age 18, 16, some of them. They are in like 5 years, they are going to see improvement. In 10 years, another improvement. Before they get married and start having kids, they're already empowered, they're already making money, and they can feed themselves at least. So I'm encouraged.
All right, tell us about your brand in case people that need you around.
Okay, my brand is Busi Crown Makeovers. I do bridal makeup, regular makeup, facials, semi-permanent makeup, that's microblading, micro shading, and lash extension. I do Adire textile, and I'm a Nikake brand ambassador.
Okay, your name once again, sir.
Busayo Adekunle.
All right, thank you very much once again.
Nice to meet you.
I'm Miss Victoria Ofodo. Even though one of my children are not part of the celebrants, but my sister, our own daughter, is here celebrating. And I really appreciate the arrangement that the organization have made, at least for children that many of them, they may not have the privilege to do this, but it's a great honor to her to be able to come out to help other children that are less privileged to have this opportunity of learning without payments. So I really appreciate the organization because I don't really know much about how it's come out, but for what I'm seeing right now, I really appreciate them for what they're doing.
All right, it is believed that education is better than skills. That is what people believe majorly. What can you say about that? Because to us, I think this is skills. Most of our children are going into skill now. What can you say about that?
In fact, even though education is very paramount, is an important part of anything in life, then skill is another major part of our life too, because if you are not skilled, please, how are you going to do it? Even in education, you have to be skilled to be able to carry out your practical of the theoretical aspects that you have learned already. So skill is very, very essential. Whether you go to university or wherever, I mean, level you may be in education, you still have to have something that you can know, that you can do. If they call you, Out of sleep that we want you to do this, and you just come out and explain and do it practically. So both education and skill, they work hand in hand. So I think skill is very, very essential for everyone, no matter the kind of school you are, whether you graduate or what. But skill is when they impart some knowledge to you and you can I mean, deliver it practically. You know that it will benefit others. So skill is very, very important. Though they work in hand with, I mean, being to school or whatever, even this that they do right now, they are doing in school, in universities. So which means whether we have the opportunity to go to university or not, these children are going to go higher because they have what nobody can take from them right now. So skill is very, very essential, very, very important for everyone.
All right, your name once again, ma.
Mrs. Victoria Ofodo.
All right, good afternoon, sir.
Good afternoon.
All right, tell us about yourself.
My name is El Alright. I'm a lawyer. I'm also a counselor and a therapist. I'm the provost of the Nigeria Bar Association Ibadan and the president of All Rights Passion Counselors Network.
All right, thank you very much. According to your role in the society, how can you compare skills with education? Because a lot of people will ignore skills and they would rather go for education. What can you say about that? How can you encourage people that skills is okay to do?
Well, what I will say about it is that if you just go for the classroom education without getting the skills, it's just more or less like getting knowledge in your head. So the skills is what help you, is what gives you the experience, it's what gives you the expertise in that particular thing. So for me, why head knowledge is good because that will definitely help your thinking, right? But learning the skills, learning how to do it with your hand, learning, trying one or two things, failing at it, doing it better will usually be the best regarding it.
All right, so how can you encourage people that are not here today?
I would just want to say anything, no matter what is it that you're doing right now, see as much as possible as you can gain expertise in that thing. Look for who you can look for, go to wherever you can go to, to have the proper training and to have the proper experience, hands-on experience in that particular area of endeavor.
All right, your name once again, sir.
My name is El Alright.
All right, thank you once again, sir.
My name is Abiade Abiola. I'm a lawyer and I'm also a lecturer at Lead City University.
Okay, ma. So, what really inspired you to go for this program you're doing, empowerment, so-called?
Thank you. I was an indigent student. I suffered a lot of financial hardship when I was in school. But what saw me through was the fact that I had skill, knowledge. So I used my skill to do little, little businesses when I was in school. And that prevented me from going to social vices like prostitution and all that. And it's also made my school days very comfortable. So now that I'm a lawyer and I'm a empowered woman, I felt that if I share the same knowledge with youths, it will help them in not going into fraud, or yahoo yahoo, or prostitution, or rather it will help them to channel their gifting into looking for a skill or money, even while going through school.
All right, ma, thank you very much for that answer. This question do come from the Nigerians, especially in Africa, and a lot of people believe that school education is the major thing that we should go for. They try to ignore skills. They don't even reckon with skills. So how can you encourage youth in quotes in terms of skills?
Thank you. Definitely, I believe that as a young person, even as an elderly person, whoever you are as a person, you need both skill acquisition and education to give yourself a chance to make a good living, right? Just like we are standing on two legs, okay? You need two legs to stand right, to get that balance. You need skill acquisition and education to be balanced financially, economically, especially in Nigeria, where you need to have multi-stream of income. You can always use your certificate to make money and also use your skill to make money. There's nothing stopping you having multi-stream of income. And you can even decide to just have one, but you at the same time you have both, or you just want to use one to make money. Just to be on the safer side, have your education and also make sure you have a skill or a passion that you can turn into money.
All right, thank you very much, ma. I know the youths are thanking you already now for the advice. All right, your name once again, ma.
My name is Abiade Abiola.
Thank you very much once again, ma.
Thank you very much.